Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ló ń sọ yìí. Ṣẹ́rí nígbà míì wà tẹ́mi bá sọ̀rọ̀ Akéwùgbàgold, ó lè má yé yín tó ọ̀rọ̀ tí Alájà Kaola ń sọ. Ìdí tẹ̀mí fi gbé wá ní pé nígbà tí mo rí pé Akéwùgbàgold lọ lórí àwọn tó fẹ́ sàsí Àjàkúdì, máa wò pé ọ̀rọ̀ yìí ó ṣe pàtàkì. Ẹ máa gbọ́ lọ.
Ṣé rí bí mo ṣe fún jàlábíà yẹn, bó ṣe di the following day, bó ṣe wá jí bá mi lé mi nìyẹn, nílé tí à ń lò fún school nsìn. Bó ṣe wá jí bá mi nìyẹn. Ó wà ní ilé, mò ń fi ẹ̀yìn ṣe ilé, mò ń gbénú ẹ̀, mò ń lo ìta fún school torí compound yẹn tóbi gan. Ibẹ̀ náà mò ń lò fún school, ibẹ̀ náà ni mò ń gbé. Ọba abami lọba ní kí n jọ, òun ṣe istikhara ni, òun fọlọ́run ọba bẹ̀ mí kí n dákun kí n fẹ́ òun.
Wàá rí pé ọ̀rọ̀ yẹn, according to Alájà Kaola, ó ṣeé ṣe kí Akéwùgbàgold náà ní target lọ́dọ̀ Alájà Kaola gẹ́gẹ́ bí Ọ̀kanlọ́mọ ṣe ní target lọ́dọ̀ Alájà Kudi. Ọ̀kanlọ́mọ ń wá 10 years green card. Akéwùgbàgold dẹ̀ rí pé Alájà Kaola, gbogbo èèyàn ló mọ̀ ọ́, ok, jẹ́ kémi náà tàtà rẹ̀ gùnkè bóyá tí n bá fẹ́. Ó approach Aja Kaola. According to Aja Kaola o, ọ̀rọ̀ Alájà Kaola mò ń kó tí o. Akéwùgbàgold wá ní àwọn ṣe istikara. Nǹkan tí wọ́n ń pè ní istikara ní pé àdúrà kan wá ní tí wọ́n bá fẹ́ ṣe, tí wọ́n bá ń wáyàwó, á ṣàdúrà yẹn bóyá tó wọ́ ṣe pé ẹni tí ṣé mo lè fẹ́ ni. Akéwùgbàgold wá gbé lámbà, lámbà ni máa pè é, ó bá gbé lọ fún Alájà Kaola pé mo ṣe istikhara ẹ̀hẹ́n, pé òun dẹ̀ rí pé Aja Kaola níyàwó òun gẹ́gẹ́ bí kí ló ń pè é, Ọ̀kanlọ́mọ náà ṣe tó lọ bá Aja Kudi, ẹni tó jù lọ by almost 10 years. A ní mo dẹ̀ lè fẹ́ yín o, òun rí i pé òun lè fẹ́ yín, Ọlọ́run fi ran Ọ̀kanlọ́mọ. Mo ṣe ó bá bọ̀rẹ̀ ẹ̀ sí o ìyẹn kíní ló bọ̀rẹ̀ ẹ̀ sí o, Ṣakiru kò ń ṣe ájà, kò ń ṣe ájà Akéwùgbàgold o, ọ̀rọ̀ wọn kò jọra ni, ọ̀rọ̀ yẹn ń wọnú ra wọn, ó interwoven, ó interlocking, má gbọ́ lọ.
Mo ní fẹ́ yín kẹ̀, kí lẹ rí kí n fẹ́ yín báwo? Ó sá bẹ́bẹ̀. Mo bá ní òkè ẹjẹ́ á máa fi bẹ́ẹ̀ lọ́hùn tọ́. Ọba lọ níjọ́ náà, Ọlọ́run sì kẹ́mi, mi kì í dá jókòó. Ọmọ kéwú ìyá Sẹ̀límù, Ọlọ́run kójọ kó bá mi gbà lẹ́rú, yóò máa bẹ pẹ̀lú mi. Bó ṣe di the following day, bó ṣe dé pẹ̀lú ẹnìkan nìyẹn. Ọlẹ́gbọ́n òun ni ọlọ́kùnrin náà gbé Àbújá. Ọlọ́kùnrin.
Gbàgbé pé Alájà Kaola náà, Alájà Kaola òun ọmọ nígbà yẹn gan, Aja Kaola ní mo tiẹ̀ ti bímọ. Aja Kaola sọ ń bẹ̀. Má gbàgbé nígbà tí Ọ̀kanlọ́mọ lọ bá Aja Kudi, ó mọ̀ pé Aja Kudi ń wọ́ ọmọ torí ó ti mọ download yẹn kó tó di pé ó ń kọ́ ọmọ lọ́bẹ̀ gan. Má gbọ́ lọ.
Yẹn ń gbà Àbújá. Ó ní ó wá ipò wa kí mi ò ń sọ̀rọ̀ rẹ̀ wá ní à òun láìka Alájà Kaola, à álímọ̀ ni ẹ kìíní kan ni aláàmọ̀ ni ẹni rẹ ni kìíní kan náà. Méjèèjì bá dé, inú tiẹ̀ kọ́kọ́ ń bí mi, mo fẹ́ máa bá security àti driver mi jà ipe ṣe ìgbádùn ni, kí ló mú yín sílẹ̀kùn fáwọn èèyàn yìí? Wáyé tẹ̀ wá sọ fún mi kó tó di pé sílẹ̀kùn fáwọn èèyàn. Ní tí mò ń sọ yìí ti pẹ́ gan o.
N tí mo sọ yìí láti year 2009, 2010, ó ń lọ̀rọ̀ tí mo sọ fún yín. Ẹ má jẹ́ kí n tàn yín. Lọ́ba mú bọ̀dà rẹ̀ yẹn dé. Nígbà bí wọ́n ṣe wọnú sitting room mi tí wọ́n jókòó ní wọ́n bá tú gbogbo kínní ilé ẹ̀kọ́ yìí kọ́ yàtọ̀ sẹ́gbẹ̀jì. Mo bá sọ fún wọn, àwọn méjèèjì náà yìí ń pèsè kọ̀rọ̀. Mo ní ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí lẹ fẹ́ fi ń tẹ́ kó kalẹ̀ yìí ṣe? Wọ́n ní torí rẹ̀ làwọn ṣe kó wa. Mo ní kí ló fà á? Ṣé mo invite yín ni? Wọ́n ní no, wípé ó nídìí nítorí condition ọ̀rọ̀ ọmọ bíbí gbà táwọn sì mọ̀ pé torí ọmọ náà òun lẹ́yìn àti ọkọ yín lè ṣe divorce ara yín.
Wọ́n nígbà tí Ájà Akéwùgbà Alájà Kaola ò dárúkọ o, ṣùgbọ́n èmi mọ̀ pé Ájì Akéwùgbà Gold ni Ájà Kaola ń bá wí. Pé ńgbà tí Alájà Akéwùgbà Gold bá wá pé ah, ṣé mọ̀ pé obìnrin tó bá ń wọ́n ọmọ ẹ, ojú wọn á máa rí, kódà wèrè á wá bá wọn pé ah, ara mi dẹ̀ lọ́mọ tó ń wá wà o. Arọ á wá bá wọn pé ara mi ló wà o. Rárá, á wá bá wọn, ẹni tó ga á wá bá wọn, gbogbo àṣà máa ṣọmọ oníkálukú á lọ máa polówó fúnrú ẹni bẹ́ẹ̀, especially tóbìnrin yẹn bá níláárí. Ájà Kaola bá ní Ájà Akéwùgbà Gold náà bá gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ kẹ́ à ọba da ògùn lẹ̀. Ògùn ni wọ́n ń pè ògùn abẹ́nú gọ̀ǹgọ̀. Kò ń ṣe kùránì ni wọ́n gbé wá o, gbọ́ mi yé o. Kùránì ni wọ́n máa ń bá lọ́wọ́ àwọn àáfàá. Tí wọ́n bá ní àwọn àáfàá, tí wọ́n bá ní àwọn àáfàá, wọ́n ní à Ájà Kaola ká ní àwọn àáfàá, wọ́n ní ókè, ẹja mo wá láti wá ṣe kùránì yìí fún yín ni. A ní à ókè, Ájà Kaola, ó yẹ ẹ ṣí kùránì, ẹjẹ́ aka Yasin, ẹ ṣe kùránì, ẹjẹ́ aka. Ṣé mọ̀ pé a mọ̀ pé àáfàá lọ́wọ́n yẹn, àáfàá, nǹkan tó ń pè ní àáfàá nìyẹn. Wọ́n á gbójúlé pé Ọlọ́run ni o, lẹ́yìn kùrán, kùrán tún ni. Ṣùgbọ́n kàkà kí Ájì Akéwùgbà Gold kó kùránì sílẹ̀, kí ni Ájì Akéwùgbà Gold, wọ́n ní wọ́n gbé oògùn abẹ́nú gọ̀ǹgọ̀ sílẹ̀. Ah! Kí ló dé? Ah, a ní nítorí ọmọ yìí ni, ọmọ tẹ́ ń wọ́ yìí ni. Ah, mo mọ̀ pé ń wọ́ ọmọ ni. Ah, lẹ́wọ́n gbóògùn abẹ́nú gọ̀ǹgọ̀ wá. Wọ́n ní ah, torí ọmọ yìí ni, ah, mọ bí tó yí Ọlọ́run ti lè gbàdúrà. A lè rò pé nu kùránì ni, kó jẹ́ nu Ṣàngó, lọ́dọ̀ oníṣàngó ni. Ájì Akéwùgbà Gold ṣàkó oògùn lẹ̀ according to Aláyà Kaola.
Mo ní téèyàn bá bẹ́ẹ̀yàn lèèyàn ṣe. Mi ì ṣe kínní yìí látàárọ̀ ọjọ́ mi, mi ì dẹ̀ wá interested lórí kí ohun tó ní ń ṣe pẹ̀lú àbámọ́dá. Ọlọ́run má jẹ́ ń ṣe, ṣàánú mi, má jẹ́ ń rí ló bá.
Tẹ́ ẹ bá tún gbọ́ bẹ̀ yẹn, Ájà Kúdí ní Ṣakiru ń lo àbámọ́dá. Ṣakiru àti Akéwùgbà Gold èèyàn kan náà ni wọ́n. Pé alábàámọ́dá ni. Oògùn ni wọ́n ń pè abẹ́nú gọ̀ǹgọ̀ ló ń jẹ́ àbámọ́dá. Ájà Kaola náà sọ nínú ọ̀rọ̀ yìí pé àbámọ́dá leléyìí, nǹkan tó yẹ ká rí lọ́wọ́ àáfàá, tá a bá rí tẹ̀síbíù tá a máa fi porúkọ Ọlọ́run, á rí kùránì lọ́wọ́ ẹ̀ pé à. Ṣùgbọ́n wọ́n ní abẹ́nú gọ̀ǹgọ̀ ní Ájì Akéwùgbà Gold kólẹ̀, ogun abẹ́nú gọ̀ǹgọ̀ máa gbọ́ lọ.
Kì í sábàámọ́dá, ọ̀rọ̀ ọmọ ni. Mo lóun sọ pọ̀rọ̀ ọmọ ni. Ṣé mo ti gbà fún ẹ láti fẹ́ ẹ ni? Obìnrin tó bá gbà fún ni láti fẹ́ ni, òun là á sọ pàǹdígbà dàgbọ̀n fún mi ì tí ì gbà.
Sáré gbogbo ọgbà yẹn, ṣé mọ̀ pé gbogbo abẹnú gọ̀ǹgọ̀ tí Ájì Akéwùgbà Gold náà kó wá lámbà ni, ó kò yàtọ̀ sí ti Ṣakiru ni. Ṣakiru òun ṣe kí ni?
Kò sábà mọ dá gbogbo àwọn wèrè yẹn ní around. Òun bọ́rẹ̀ ẹ̀ sí òò. Ajá Akéwùgbà Gold kó oògùn wá lórí ọmọ ni. Ajá Kaola, ẹni tí àwọn bá máa ṣerú eléyìí fún. Ẹni tí àwọn bá máa ṣerú eléyìí fún, á jẹ́ ẹni tó gbà pé mo ok, a ti fẹ́ fẹ́ra o, ok, ó wá ń sá síbì sásọ̀hún pé kó lè bímọ. Ajá Kaola wá ní a sọ pé mo sọ pé máa fẹ́ ẹ ṣẹ́ mọ̀ pé ńgbà míì wà tí wàhálà ọkùnrin bá pọ̀, obìnrin mi à ní já máa wò ó, já máa wò ó yẹn ò mí gbé ó ti gbà pé já máa fẹ́ o. A kò ní já máa wò ó, já máa wò ó yẹn ò mí pé ó máa fẹ́ o. Máa gbọ́ lọ.
Mo ní ojú àlọ́ máa bẹ́ lọ́ọ̀ ni mo wí, àdúrà ni mo ní ojú àlọ́ máa ṣe. Ló bá lóun ti fẹ̀mí sí, òun ti sọ fáwọn ẹ̀yà òun, òun ti sọ fáwọn gbá, òun ti sọ fáwọn àwo.
Ṣe rí àárín yẹn, nígbà téèyàn bá ní mo ò fẹ́ pé mo kò sọ yes, kò sọ no, ó dẹ̀ yá a máa ṣàdúrà according to Alhaja Kaola. Tẹ́ni ẹ máa mú lámbà wá, lámbà la máa ń pè é. Gbogbo ayé ti mọ̀, àwọn tó ti mọ̀, ojú wo ló fẹ́ kọ́ máa wò pé àṣebó ní òun fẹ́ lágbájá yìí. According to Alhaja Kaola, pé ṣe bó ní òun fẹ́ lágbájá yìí. Má gbọ́ lọ.
Fa ọ̀rọ̀ gùn ni wọ́n bá gbé kinní yẹn sílẹ̀, ni wọ́n bá mú kinní ẹyin kan, wọ́n ní ẹyin yìí, wọ́n ní yóò jiná ní ìsìn. Mo ní láì bọ́ sórí iná, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀, omi tútù, omi tó tutù, wọ́n gbé omi yẹn dání tí omi yẹn ń hó, ó dẹ̀ tutù, tẹ́ ẹ bá fọwọ́ kan omi tútù ni, bò tó ń hó gidi. Mo bá ní mò ń bọ̀, mo bá wọnú yàrá kan.
Náà nìkan nìyẹn o, oògùn ni o, abẹnú gọ̀ǹgọ̀. Nǹkan tí wọ́n ń pè ní idán, idán nìyẹn. Táwa ní idán, táwa ń pè Àhájì Akéwùgbà Gold nísìn, idán bàbá idán. Nǹkan tó ń pè lára nǹkan tó ń pè ń bẹ̀ nìyẹn. Kéèyàn gbé omi tó ń hó, wọ́n ní omi yẹn tó bá ń wò báyìí ó ń hó, ṣùgbọ́n tó o bá fọwọ́ sínú ẹ̀, wọ́n ní ó tutù. Idán ni, àbámọ́dá ni, kò yẹ ká bá lọ́wọ́ ẹ̀yin àáfàá. Tí Tani Olohun bá ní òun pàdé Akéwùgbà Gold ń bi lẹ́kúlẹ́jà, you know, àá wò pé kí làáfàá lọ wá ń bi lẹ́kúlẹ́jà. Tá a bá ń pèèyàn ní àáfàá, àwọn nǹkan jákujàku yìí kò yẹ ká bá lọ́wọ́ yín. Ó níbi tá a ti máa ń rí láì ṣajá ńlẹ̀ koko. Ọ̀dọ̀ ajá ńlẹ̀ koko mo ti ríru kíní ẹgbẹ̀yìn ajá ńlẹ̀ koko. Ìwọ tó o bá máa ajá ńlẹ̀ koko. Ṣùgbọ́n àwọn nǹkan jákujàku yìí ọwọ́ àwọn àáfàá láti máa ń rí ń sìn. Má gbọ́ lọ.
Mo bá lọ tilẹ̀kùn mọ́rí, mo bá sáré ṣàlùwàlá, mo bá ṣe náà fèrè lórí ìforíkanlẹ̀. Mo ní wọ Ọlọ́run, ọmọ intention ọkùnrin burúkú yìí, ọkùnrin burúkú yìí, ọkùnrin rándanrandan yìí. Ìgbà náà kò tiẹ̀ bá nǹkan kan mu. Ọpọ́n ni àwọn jàlábíà tí mo kó fún un, torí àwọn jàlábíà yẹn dáa débi pé nínú àwọn jàlábíà tí mo fún bàbá wa ààrẹ Àríṣekọ́lá ni Ọlọ́run kó jọ kó bá a ṣàlékún ìkẹ́ fún wọn. Nínú jálàbù yẹn, ó ní jàlábíà tí mo gbé fẹ́ràn kù yìí kì í ṣe ẹyọ kan, yóò tó mẹ́fà tó jẹ́ pé kò lè wọ láyé, kò sí.
Ẹranko ni Alhaja Kaola ń pe Akéwùgbà Gold ń bẹ̀. Ẹran lọmọ ni à ń pe èyí tó ń lo lámbà fún Ajakudi, tí wọ́n ń wá gbogbo ọ̀nà pé má wọrí, ó máa tẹ̀lé ẹ̀. Wọn ò bí dá. Kíní kan wà tí bàbá kan fún mi níbì kan, tá a bá sá báyìí, ọjọ́ 7 la fi sá, 21 days la fi sá, kò ní mọ̀gbà tó máa tẹ̀lé ẹ débi tó ń lọ. Ẹ rí i pé ẹranko ni Alhaja Kaola àdírẹ́sì Akéwùgbà Gold. Ẹran lọmọ náà dẹ̀ wà l'Amẹ́ríkà.
Wọ́n wá wà lóyà síra wọn. À ń gbọ́.
Kò ẹnìkankan ò lè wọrú ẹ̀, kò sí bí ó lè wọdé tí wọ́n ti ní mọ́ra bẹ́ẹ̀. Bọ́lọ̀ ń fẹ́ ní ọba mo bá bọ́ ta lẹ́yìn náà fìlì ní ọba ní ẹyin ẹ̀rí wọ́n ti ṣe kalẹ̀, wọ́n ti bò, wọ́n bá ní gbà. Mo bá sọ fún wọn ní ọkùnrin yìí, mo dárúkọ ẹ̀ nígbà náà, mo fọkọ ẹ̀ ṣe sàrà. Mo lọkùnrin yìí, nítorí Ọlọ́run, nínú ilé mi, láì tí ì gbà pé mo fẹ́ fẹ́ ẹ, ó sì wá kó mi papá mọ́ra pẹ̀lú ẹni tó ń mú wáyìí, nítorí Ọlọ́run ọba àlékè ọlá. Ó bá ní rárá, kìíní kan. Mo bá gbẹ̀yìn yẹn lọ́wọ́ ẹ̀. Wọ́n bá ní òun láti jẹ́ níbí ni ojú àwọn náà ló ti gbọ́dọ̀ jẹ́. Kí ẹ lè mọ̀ pé wọ́n ń sáfà o, ẹranko ni wọ́n o, ẹni tí gbogbo
Kaola àná ti ń pariwo tipẹ́, wọn kì í ṣàfà. Wọ́n lè jáde kẹ́nu wọn dùn, wọ́n á sọ yìí tẹ́ ẹ fẹ́ gbọ́ ní ọkùnrin tó bá ṣe kíní kan. Meanwhile, wá wá béèrè pé àwọn wáàsí tí wọ́n ń ṣe iṣẹ́ wọn máa ń tẹ̀lé. Àwọn àfáà kan wà tí wọ́n á sọ fún ẹ pé ọ̀rọ̀ ẹnu mi ni kò wò, má wò ṣẹ́ mi. Àwọn náà ò tún ń ṣàfáà. Wọn ò tẹ̀lé nǹkan tí wọ́n gbé dání. Ẹ gbọ́, wọn ò tẹ̀lé Ànábì Muhammad gan, wọn ò tẹ̀lé. Òun ló fi jẹ́ pé púpọ̀ náà àwọn èèyàn ní àwọn àfáà ẹni ibi ni wọ́n, nítorí pé ẹni tó mẹ́sìn wá gan wọn ò tẹ̀lé. Àwọn ń tẹ̀lé ìfẹ́nú tiwọn ni. Ẹlòmíì máa wà confused. Á wò ó pé wọ́n pera wọn láàfáà bọ́n, nítorí pé wọ́n pera wọn láàfáà yẹn, ṣé mọ̀ pé ó níwà tá a gbọ́dọ̀ expect lọ́wọ́ àfáà. Àwọn ọ̀wà kan wà a gbọ́dọ̀ rí lára àfáà. Wọ́n á wò ó pé ó fi jànábì ní, ṣùgbọ́n àwọn ọ̀wà burúkú tá à ń rí lára wọn, ẹlòmíì á tún wò ó pé ó tún fi jànábì ní. Torí wọn ò tẹ̀lé nǹkan tí Kùránì sọ. Ṣé bóun ló ń gbọ́ ń sìn? Wọ́n mọ ẹ̀yìn wá fún àlájà torí ń wọ́ mọ́. À ń gbọ́.
Kò pé èèyàn ni o tí wọ́n máa ń respect ni o, tí gbogbo ayé máa ń sọ pé àáfàá ni o, tí ẹ máa ń pẹ́ ẹ ó wà neutral, ẹ kì í discriminate, ẹ kìíní kan, ìfẹ́ ló ń preach. Kò preach ìfẹ́, ọ̀tá Ọlọ́run tó fojú hàn ni. Wàláhì tàláhì súnmọ́ billahi lazim, fúnra mi ni mo decide láti gbà mo ti wà léwe pé wọ́n Ọlọ́run má jẹ́ kí n lè sọ pé mo fẹ́ fẹ́ àáfàá. Àwọn tó bẹ̀rù Ọlọ́run lódodo ni wọ́n bí mi, àmọ́ sàn àwọn tí ẹ ń bẹ́ ń ta òun sí wọ́n lè ju ẹni ó bí mi. Ẹ má jẹ́ ń tàn yín, gbogbo ẹ̀yin olóríire, ẹ má jẹ́ ń tàn yín. Mo bá gbẹ yín yẹn, wàláì mo jẹ́. Kí ni mo jẹ yín síná sí? Èmi bá jókòó, mo sì ń wo alukur'an, mo ti gbé Qur'an, mo bá sí Suratu Kahf, mo ń yẹ̀ wò lọ́wọ́, mo wọ́n méjèèjì bí wọ́n ṣe jókòó. Mo sábù kẹjọ wọ́ báyìí, ló bá ní, "Alájà, Alájà Kaola." Mo ní nà ṣé nǹkan kan ò sí ẹni? Mo ní kí ló ń retí kó ṣe mí? Mo ní kí ló ń retí kó ṣe mí? Ìwọ sọ nǹkan kan tó fẹ́ kó ṣe mí. Mo ní ìwọ ọmọkùnrin yìí, ọ̀rọ̀ rí ò ní jọ, ìmọ̀ràn rí ò ní ṣẹ, ntọ́ ń dá lábàlá burú yẹn yóò padà sọ́dọ̀ rẹ. Ọlá Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo bó ṣe ń ro yẹn yóò padà ọ̀dọ̀ ẹ̀. Mo ní jẹ́ wọn portrait brain ẹ̀, jẹ́ kí wọ́n á já ẹ tán. Mo ní mo fi ọba tó ní ẹ̀mí mi búra, tí mo bá fẹ́ ẹ, kó ní ọmọ àlè kan ò sí àfihàn. Tó o bá ní opportunity láti gùn mí, sọ pé ọmọ àlè kan ò sí àfihàn mi, o ò ní ṣe oríire. Èyí tó ṣe yìí, ó ti ṣàgbákò, ó ti ṣàbámọ̀. Lọ́ba wà lórí ìdọ̀bálẹ̀. Ibi tá a ti ń fa ọ̀rọ̀ yẹn lọ́wọ́, ibẹ̀ ìyá Sẹ̀límù ti wọlé àtàwọn ọmọ ẹ̀kẹ́ òbí méjì. Ló bá ń pẹ́ ẹ máa bọ̀ ń gbàdúfẹ́, ẹ dákun kó jọ ọ́.
Ṣé mọ̀ pé Alájà Kaola, ta ló máa ń pe Alájà Kaola ládùfẹ́? Alájà Akéwùgbà Gold ni. Mo ti kádùfẹ́ mẹ́nu Akéwùgbà Gold times without number. Máa gbọ́ lọ, ṣáà máa gbọ́, ìwọ ṣáà máa gbọ́.
Gbọ́dọ̀ má fẹ́ mo lè mi kàfílà ọ̀fẹ́ ọ. À ó ṣe mistake. Mo ní wàláhì, ìwọ lọ béèrè pẹ̀lú èèyàn wo ni mí, lọ béèrè pé bóòlù mi ṣe jẹ́. Èmi ò ní fẹ́ ọ. Kò sí ní tó lè dà láyé, kò sí ní tó lè jẹ́, kò sírú àrà tó lè máa dá kọ́ ọ máa fò láti sánmọ̀ bọ́ọ̀lẹ̀. Wàláì tàláì títẹ̀mí ó ti di mọ́.
Èmi ò ní fẹ́ ọ, ìwọ ò ní jẹ́ ọkọ mi, èmi ò ní bọ́ọ̀tà kí n sọ pé wọ́n lọ́kọ mi láyé. Ǹjẹ́ rí experience yẹn? Tó bá jẹ́ ọ ẹ̀yin ẹ̀ mọ jẹ́ ọ, ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, nǹkan kan ò ṣe, torí mo mọ intention rẹ̀. Mo ní ẹ̀yin ti gbàgbé, mo sọ fún òun àtẹ̀gbọ́n rẹ̀ yẹn. Ńgbọ̀ ya ló sọ fún mi pé ẹ̀gbọ́n òun yẹn ti kú. Mo sọ fún òun àtẹ̀gbọ́n rẹ̀ tí wọ́n jọ yẹn wá yẹn. Mo ní ẹ̀gbọ́n rẹ̀ tí òun sọ pé ẹ̀yìn kìíní kan ní gbogbo nǹkan ní bẹ lọ́dọ̀ rẹ̀ yìí. Mo ní mo mọ̀ pé ẹjọ́ ń pín aburú ṣe ni, aláburú ni yín. Gbogbo obìnrin ayé òun lẹ fi máa ṣètò ìsẹ̀mí ara yín. Tí tèmi mistake wá ní o, kò ní í ṣe o.
Ṣe rí Alájà Kaola sọ nǹkan kan sìn. A ní àwọn kan wà, obìnrin làwọn fi ń ṣèṣẹ̀mí tiwọn. Nǹkan tí wọ́n bá jágbà lọ́wọ́ ẹ̀, àwọn ń lọ nìyẹn. Òun ló fi yẹ pé wàá rí púpọ̀ nínú àwọn ọkùnrin kan, wọ́n á wò ó pé come and marry. Àáfàá ń lo come and marry, ọmọ kéwú ń lo come and marry. Wàá wò pé ṣé wọ́n fẹ́ fẹ́ wọn lóòótọ́ ní? Irú ọ̀kan lọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, come and marry náà ló lò fún Ajakudi, come and marry, because eventually ó ní nǹkan tó lé lọ. Tó bá ti rí nǹkan tó lé lọ gbà, ó ti sílẹ̀ nìyẹn. Má gbọ́ lọ.
Látọdún náà òun ni mo ti lé títí dọ̀la. Ńgbà tó yá ẹ ó àwa wá sí hajj, òun ló wá sọ fún mi pé òun ní problem, ipe chairman alálàájì ìgbà náà ó bú òun inú mọ́tò mi, inú oma bus. Oma bus mẹ́ta ni mo ní ìlú Mẹ́kà tí mo wà yìí, oma bus tuntun. Ibẹ̀ ni mo ti wá ń sọ fún un pé kó má worry. Nígbà tó wá jẹ́ alága yẹn tán, ó tún wá ń sọ pé alájà, mo ní kò sí tó lè dà tó lè mú mi fẹ́ ẹ, kò sírú bó ṣe lè tóbi tó tó lè fi jọ.
Má gbàgbé pé Ajá Akéwùgbà Gold ní alága àwọn tí ó ń gbé àwọn èèyàn lọ sí Hajj ní Ọ̀yọ́ State ní ọdún náà lọ́hùn. Máa gbọ́ lọ.
Kọ mi, àwọn tí wọn bá mọ̀ ọ́ ni wọ́n lè pé èèyàn ni ẹ́. Ìkànnì ẹ. Ìgbà tẹ́mi àti bàbá ẹ̀yìn Fàyímà táwa ṣe nìka, èrò mi wá pọ̀. Mo ti bí Fàyímà nígbà yẹn, èrò mi wá pọ̀ gan. Mo wá ní mo fẹ́ kó díẹ̀ nínú àwọn èrò mi fún state. Bàbá Fàyímà bá wá bá mi pé mi gbọ́dọ̀ dá lọ bẹ̀ o, mo gbọ́dọ̀ jẹ́ kó wọ́n tẹ̀lé mi kájọ lọ síbẹ̀. A bá gbéra, ilé wọn ò sì jìnnà, àwa ń gbé Àrọ̀rọ̀ Mákindé, òun gbé ọjọ́ nítòsí bí. La bá lọ ilé ẹ̀, la bá wọlé, ní abá ní a máa bọ̀ lókè. Kí la dé òkè sí? Abá tó ti sín gbẹ́rẹ́ láti wájú orí títí dé ìpàkọ́ lẹ́yìn, ó dẹ̀ gbé àáké sórí tébù báyìí.
Ọ̀rọ̀ tí Ajá Kaola sọ ń sìn pé Ajá Akéwùgbà Gold sín gbẹ́rẹ́ láti fi àáké sín gbẹ́rẹ́. Ọlọ́run gbọ́, ẹnu Alájà Akéwùgbà Gold kọ́ mo ti kọ́ gbọ́. Ó dàbí àwọn years kan tá à ń sọ̀rọ̀ Ajá Kaola, òṣè Ajá Kaola. Ìgbà yẹn ni mo ti kọ́ gbọ́. Àníṣe Ajá Kaola tún wá sọ the same thing. Mo wá mú un láàárín the same, mo wá gbàgbọ́, mo gbàgbọ́ 80%. Tí n bá gbàgbọ́ 50% tẹ́lẹ̀, ó wá gbọ́ pé mo ṣẹ̀ wá gbàgbọ́. Torí ẹnu Alájà Kaola kọ́ ni mo ti kọ́ gbọ́ pé Ajá Akéwùgbà Gold fi àáké sín gbẹ́rẹ́ sórí láti ìbẹ̀rẹ̀ dé òpin. Ìyẹn ò sí nínú iṣẹ́ àáfàá. Tí wọ́n bá ní sọ wọ́n ní àwọn babaláwo àbí oníṣẹ̀ṣe, àwọn ni wọ́n máa ń sín gbẹ́rẹ́.
Ṣùgbọ́n àáfàá ò gbọ́dọ̀, á gbọ́dọ̀ bá pálapàla lọ́wọ́ àáfàá. Ṣùgbọ́n àwọn àáfàá kan ní, "Ah, ìwọ jẹ́ kí wọ́n pa ẹ́, má ṣe kíní kan ṣe àá." Ṣé bẹ́ẹ̀ yín lẹ sọ fún wa pé kò sí agbára kan tó ju agbára Kùránì lọ? Èwo tún wá ní gbẹ́rẹ́ fi àáké sí gbẹ́rẹ́? Ah, ṣé nítorí ayé yìí náà àbí nítorí kíni? À ń gbọ́.
Ah! Àyà mi já, kò yàtọ̀ sẹ́gbẹ̀jì. Ẹ̀rù bà mí mọ́ láwọn táwọn èèyàn rò pé àáfàá lélẹ́yìí, ẹni wọ́n rò pé ń ṣiṣẹ́ Ọlọ́run lélẹ́yìí, ẹni wọ́n ṣe bí èèyàn gidi rèé. Eléyìí ń wẹ̀ nínú àgbo ogun ni, eléyìí ò ní kọ̀rọ̀ rẹ̀, ṣàìtàn lélẹ́yìí lẹ́yìn, ọ̀tá Ọlọ́run lélẹ́yìí lẹ́yìn. Títí tí mi wọlé, bàbá Fàyímọ̀ ní ṣe wáàsí fún mi pé à alájà, ìwọ lọ́ọ́ mọ àwọn eléyìí, àwọn eléyìí belong tààrà ayé, àwọn eléyìí ò ní ìtumọ̀ kankan, ayé rándanrandan ni wọ́n ń ṣe. Ṣé gbogbo èèyàn sì ń pé wọ́n sì ń pọ́nlé? Kódà ní ìsìn tó bá ti borí kínní, bẹ́ẹ̀ ni ó sọ pé ní ó parí ọgbẹ́ òun àlè àlùjẹ̀lì, òun àlejò kínní kan, àlè kínní kan òun tún dé, àlè kínní kan òun tún dé. Òní ọ̀sọ́ táwọn èèyàn ti rò pé àfọ oníwàásí dé. Ẹ̀yin obìnrin, pàápàá jùlọ ẹ̀yin ọ̀dọ́bìnrin, Ọlọ́run fún yín ní hìdáyà. Ẹ máa fi àdúà, ẹ máa fi rọ kiri káàkádàrá ara yín, kẹ́ ẹ má ṣàgbákò àwọn olórí ibú lọ́kùnrin. Ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ní ìgbà tí ọ̀gọ̀rọ̀ obìnrin yóò tó obìnrin 20, wàláhì tàláhì fún màbẹ̀láhì azim, tí wọ́n lọ sí nkíà rẹ̀ pé kó ṣe matchmaking fáwọn, ó dẹ̀ gba owó fọ́ọ̀mù lọ́wọ́ wọn wípé owó matchmaking nìyí. Àwọn míì wà nínú wọn, yóò tó 12 nínú wọn tó jẹ́ pé ó bá ṣe zìnà, táwọn yẹn ń sun ẹkún tí wọ́n kóra wọn wá bá mi. Mo ní kí lẹ lọ bá fún matchmaking fún? Wọ́n ní owó ni ọ̀dà padà fáwọn. Mo ní sẹ́ẹ̀rí towó, èmi Kàfílà ọ̀dà padà fún yín. Àmì èyí tó ti wọ̀ lára, tó ti tẹ̀ lára, tó ti bá ṣe zìnà, ṣe mọ̀ pé mi ì ní solution fún yẹn.
Sàárà ìyẹn ló ń pè ní sàárà. Tọ́wá ní sàárà ó ti lọ. Àwọn àáfàá ẹ̀ tó ṣọ́ abẹ́ yín, gbogbo nǹkan lẹ̀ ṣọ́. Ẹ̀ lè máa pèrè kí lẹ́wọ́n fi ń jẹ́ àáfàá. Wọ́n ní kẹ́ ẹ ṣọ́ abẹ́ yín, ẹ̀ ṣọ́ abẹ́ yín. Wọ́n ní kẹ́ gbójúlé Quran, ẹ̀ gbójúlé Quran. Kí ni nǹkan tẹ́ ẹ wá fi ń jẹ́ àáfàá gangan? Ṣógùn lẹ fi ń jẹ́ àáfàá? À ń gbọ́ yín.
Ní bá sọ mi ní bí bọ̀tẹ́, ẹ má gbé lórí afẹ́fẹ́, ẹ má gbé lórí afẹ́fẹ́. Màá san gbogbo owó yẹn padà, àmọ́ gbogbo yẹn wà very careful. Ẹni tó bá bẹ̀rù Ọlọ́run, òun là á wá náà lọ́wọ́ sọ́dọ̀ ẹ̀. Táwọn obìnrin bá lọ ọ̀dọ̀ rẹ, tí ìwọ náà ló ń polówó, ẹ má jẹrà kálé, ẹ má rùn kálé, ẹ má ṣe kíní kálé, ó ń polówó gbogbo àwọn nǹkan yìí. Táwọn obìnrin bá wá dọ́dọ̀ rẹ, ó ti wá sáìtì wọn, wàá fojú bọ́ sọ lára wọn, ó tún ní fojú bọ́ nìkan, wàá tún ẹ́ńtà wọn seriously, nítorí ipò lórí ibu ni ẹ, ọ̀tá Ọlọ́run ni ẹ. Irú àwọn eléyìí báwọn náà ṣe bẹ̀rẹ̀ ìwé wọn nìyẹn. Wọ́n bẹ̀rẹ̀ ìwé ní ìbẹ̀rẹ̀ burúkú. Wọ́n sì mọ̀ pé pẹ̀lú ògùn Ọlọ́run, àṣírí wọn tù. Ọlọ́run wọlá pé la'natullahi alal kadhibin, ẹni tí ò bá rọ tàti bọ̀tán ní parọ́ ìyìn lè pa kí ni yẹn ṣe èmi Kàfílà. Kò sí ọ̀rọ̀ kan tí mo lè sọ lójú lẹ́yìn ọ̀tá Ọlọ́run tí mi lè sọ lójú ẹ̀. Wàláì tàláì, kò sí. Torí ìdí náà, gbogbo ohun tí jòbí àdúrà wà very important. Ẹni à ń sọ̀rọ̀ rẹ̀ tí ń pèrè ẹ̀ láàfáà yìí, kò sí obìnrin kan tó fẹ́ tóbìnrin yẹn gbádùn ayé ẹ̀. Ara ní máa fi ń ní àwọn tí wọ́n bẹ nínú ilé ẹ̀.
Alájà Kaola, ṣẹ́rí yẹn náà, mo mọ̀ kan London nìyẹn náà ń gbé tẹ́lẹ̀. Nígbà tí wọ́n fẹ́ra wọn díẹ̀, àfà Kaola, mo ní àfà Kaola, Alájà Akéwùgbà Gold náà sì mẹ́ni yẹn. Mo ò ṣeré o. Ìjà fẹ́ ṣẹlẹ̀ láàárín wọn báyìí. Ìgbà yẹn lèmi mọ̀. Báwo à Alájà Akéwùgbà Gold tún fẹ́ lèyí? Wọ́n ní bẹ́ẹ̀ ni ó ń fẹ́. Mo ní ó ga o, Ọlọ́run kú sùúrù o, Ọlọ́run ó kú sùúrù o. Àwọn afá ilẹ̀ Yorùbá yìí, wọ́n lágbára o. Ah, wọ́n ń ṣe pírígìdì inú ṣìnà, wọ́n ń ṣe kíní kan ogun ni. Àwa béèrè pé ṣé bí Islam ṣe kọ́ yín nìyẹn ń ṣe yẹn? Ṣé bó ṣe kọ́ yín nìyẹn? À ń gbọ́ àlàyé.
Ìgbésí ayé burúkú ni máa ń lò pẹ̀lú àwọn ìyàwó ẹ̀. Ìgbésí ayé tó jẹ́ pé o ò lè wà lọ lé kó o mọ̀mọ́ kábàámọ̀ bú pé kí ló wà lọ fún, pẹ̀lú bó ṣe máa ń maltreat àwọn obìnrin tó fẹ́. But kí làwọn obìnrin yẹn fẹ́ ṣe? Kí làwọn ẹni ẹlẹ́ni fẹ́ ṣe? Ń bọ̀ jẹ́ pé bí wọ́n ti bára wọn nìyẹn. Ìkankan wà nù ìyàwó ẹ̀ tẹ́ pé Christian ló bí, ìyẹn yìí ṣàdúrà dọ̀la. Ìkan wà nù àwọn obìnrin rẹ̀ tó jẹ́ pé ó fi ara ní tó ipá ọmọ tí yẹn bí fún kò gbà ní ọwọ́ ẹ̀ títí tọ́lọ́run fi fìyún sẹ́kùn gẹ́ ọkùnrin olóríire. Ayé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin burúkú yẹn ń gbé nìyẹn, àwọn tí ń pera wọn láàfáà yẹn. Ṣẹ́rí kéèyàn fẹ́ ẹni tí kì í sàáfáà tó kàn jẹ́ kírunkírun, ọbẹ̀ tà, ọbẹ̀ tà. Àfáà tẹ́ ẹ bá fẹ́, ẹjọ́ jẹ́ ẹni tó ní bíbí, ẹjọ́ jẹ́ àwọn tó ní àwọn aláfisùn, ẹjọ́ jẹ́ àwọn ẹni ire, ẹjọ́ jẹ́ ẹni tó bẹ̀rù Ọlọ́run. Ẹ sọ̀rọ̀ ẹ fáwọn ẹni ire, kì í ṣe àyẹsẹ́ wò kán lọ ṣe investigation nípa ẹni yẹn, séèyàn ni. Ẹ wo ọmọ burúkú yẹn, ẹ wo Abdulrahman Muhammad Bello, ẹ wo àrà tí ń dá. Gbogbo ohun tó bá jẹ́ àpèjúwe, èyí á máa fi ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ń bi mí pé kí ló dé tí ń fa àfà ń tọ́ fà á nìyẹn. Kò sẹ́nìkan nu wọn, wọ́n ti ẹ̀ tó bẹ́ẹ̀. Ta ló tó gbéná wojú ẹkùn? Wọ́n mọ̀ pé mo mọ àṣírí àwọn pin.
Anyway, ọ̀rọ̀ Alájà Kaola, Alájà Kaola link ẹ̀ mọ́ ọ̀rọ̀ ọmọ tí ó pààyàn nílọrin ẹ̀. Ṣùgbọ́n àwa náà wá link ẹ̀ mọ́ ọ̀rọ̀ Ọ̀kanlọ́mọ, nítorí pé Ọ̀kanlọ́mọ àti Akéwùgbà Gold, wọ́n jọ ń ṣe ni, wọ́n jọ wà pọ̀ ni. Kò sí nǹkan tí Ọ̀kanlọ́mọ fẹ́ sọ tí Akéwùgbà Gold á go against. Ẹ rí i pé náà wọ́n ọgbà kan nígbà tí Akéwùgbà Gold ṣe bẹ́ẹ̀ ni pé òun fẹ́ go against Ọ̀kanlọ́mọ, Ọ̀kanlọ́mọ di wórópọn Akéwùgbà Gold mú pé, "À, mo máa ṣírí ìwọ náà, ṣebí nǹkan báyìí ló ń ṣe." Lára nǹkan tí Akéwùgbà Gold ṣe lóyà sí Ọ̀kanlọ́mọ nìyẹn. Kó wá wò ó, nítorí pé wọ́n ríra wọ́n nùra wọn, wọ́n rí pé iṣẹ́ tó bá pẹran ṣe mọ̀ pé Akéwùgbà Gold náà àáfàá náà ni ẹ̀yà àáfàá gbogbo ayé. Ọ̀kanlọ́mọ náà l'Amẹ́ríkà lọ́dọ̀ wọn, àwọn tó ń rí mú òun náà á máa pẹ́rẹ́ ní àáfàá. Èmi eléyìí ò ń ṣàfà, jàǹdùkú lélẹ́yìí. Ó yẹ ká mọ̀ yàtọ̀ nínú àáfàá àti ẹni tó ń ṣe àáfàá. Jàǹdùkú ni. Ìwọ náà wá wò ó ń sìn ọ̀rọ̀ kúndí tó wá wà ńlẹ̀ yìí sìn, wọ́n wá kọ́ wọn jàǹdùkú, wọ́n wá kóra wọn jọ. Wọ́n bí àwọn jàǹdùkú wọ́n wá wò ó pé à nǹkan tó ní tó ní wọn ò ní sign yẹn, ṣé ó máa sign ẹ̀? Àárín pé ó máa sign, ó kàn máa tẹ̀lé ẹ lọ ni, kò ní mọ̀ ìgbà tó máa tẹ̀lé ẹ débẹ̀. Kó wá wò ó, ṣáàfà nìyẹn. Èmi kàn ń sọ ní o, we speak, we don't judge, right? But whatever we see, we have to say it. Ṣé àfáà nìyẹn? Àwọn ló máa ń dúró sí ọ̀ndà pé ah, tó o bá máa jẹ́ èèyàn, wàá jẹ́ èèyàn. Ìmí wà kò ń ṣe pé kó o jẹyàn ẹ, kó o jẹyàn àsìn èèyàn, but whatever tó o bá lè fi èèyàn ṣe, o gbọ́dọ̀ fi ṣe láti jẹ́ èèyàn. Tẹlomi ò bá àbàjẹ́, kò kàn wọ́n pé kí wọ́n ṣáà kọ́ wọn ṣáà ti jẹ́ èèyàn. Ó pọ̀ nínú wọn bẹ́ẹ̀. Anyway, àwa kò ń sọ ni, we speak, we don't judge. So òun ni ọ̀rọ̀ tí Aníkà gbé wá ní alẹ́ yìí pé ẹ má gbàgbé nǹkan tí wọ́n ń ṣe ń sìn.
Tí wọ́n fi Ájì Akéwùgbà Gold ṣe olórí àwọn tó ń ṣàṣeyàn, wọ́n wò pé àwọn á ṣàṣì Àjàkúdí, táwọn bá ṣàṣì kò ní mọ̀gbà tí á tẹ̀lé Ọ̀kanlọ́mọ lọ sí lọ lift ban. Nǹkan tí wọ́n ń ṣe ń sìn nìyẹn o. Anyway, a ní pẹ́ lálẹ́ yìí, a ní fàǹfààní lẹ̀ fún àwọn tí wọ́n máa judge. Àwọn mo fi sọ pé we speak, we don't judge. A tún pàdé ní ọ̀la. À ń dúró de Ọ̀kanlọ́mọ ní ọ̀la, òun náà fẹ́ wá sọ̀rọ̀. Èmi dẹ̀ máa ń like ọ̀rọ̀ Ọ̀kanlọ́mọ, mo mọ̀ pé màá rí nǹkan kan mú ń bẹ̀, màá rí mú ń bẹ̀. Anyway, a tún pàdé o. A tún pàdé, ó dàbọ̀.